Ẹ kúrọ̀lẹ́. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín láti ìkànnì BGI TV. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kí ẹ dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Lórí ètò ìdìbò ọdún 2023, Ambode ti rọ àwọn ọ̀dọ́ pé kí wọ́n lọ gba káàdì alálòpẹ́ wọn. Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 28 òun ló ti fi tipátipá bá ọmọ ọdún 5 tó wà ní ìpele nursery 3 ní àṣepọ̀. Àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ obìnrin náà ni wọn ò gbọ́dọ̀ hùwà bàjẹ́ sí wọn tàbí tàbùkù bá wọn lórí wípé wọ́n lo hijab. Mákindé ló ṣe ìkìlọ̀ fún àwọn iléèwé àti àwọn olórí àwọn àjọ. Abdulmumin Jibrin náà ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò 2023 nípa ìdí tí Tinubu yóò ṣe jókòó sórí àpèrè tí aláṣẹ Buhari yóò ti dìde. Nílẹ̀ òkèèrè, àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ọ̀hún ló ti dá Burkina Faso dúró lẹ́yìn ìdìtẹ̀gbàjọba àwọn ọmọ ológun. Lábala ìròyìn eré ìdárayá, Morgan ló ti sọ̀rọ̀ gba Mikel Arteta lórí wípé ó sọ̀rọ̀ sí Aubameyang ní ìta gbangba. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bí ètò ìdìbò ọdún 2023 ti ń kanlẹ̀kùn báyìí, ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, Akínwùmí Àǹbọ̀dé, ti kéde wípé àwọn ọ̀dọ́ ti ń bọ̀. Àǹbọ̀dé náà ló sọ̀rọ̀ yìí lákòókò ìgbà tó di wípé kò mọ àpá ibi tí ò dúró sí lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ aṣáájú àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti kéde èròǹgbà wọn láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Púpọ̀ nínú àwọn orílẹ̀ Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ nípa ọjọ́ orí láti fi já Tinubu gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àmúyẹ fún ti ètò ìdìbò 2023. Àmọ́ kò tí ì yé ni bóyá Àǹbọ̀dé kò bá Tinubu kúrò lójú ọ̀nà àbí ohun tó ní nínú rẹ̀ tó fi kéde èròǹgbà rẹ̀ fún àwọn ọ̀dọ́. Ọ̀rọ̀ yìí náà ló fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ léyìí tó jẹ́ ti Akínwùmí Àǹbọ̀dé, lẹ́ni tí gómìnà tẹ́lẹ̀ nínú ìpínlẹ̀ Èkó ní agbára ló wà ní ọwọ́ àwọn ọ̀dọ́, tó sì ní kí wọ́n lọ gba káàdì alálòpẹ́ wọn. Bákan náà ló ní àwọn ọ̀dọ́ tí ń bọ̀, agbára wà lọ́wọ́ wọn, kí wọ́n lọ gba káàdì alálòpẹ́ nítorí pé ọjọ́ iwájú ń bẹ ní ọwọ́ àwọn ọ̀dọ́. Àǹbọ̀dé náà ló tún sọ̀rọ̀ nípa bó ti wù ú bínú sì ṣe dùn nípa bí wọ́n ti buwọ́ lù ú, tí wọ́n sì ti di wípé wọ́n fara mọ́ gbogbo àwọn ohun tó ti ṣe fún ìdàgbàsókè ìjọba ìpínlẹ̀ Èkó, léyìí tó sì tún kọ̀ wípé òun ò gba tíkẹ̀ẹ̀tì táàmù kejì, léyìí tó di wípé àwọn ẹgbẹ́ òṣèlú sọ wípé òun ti gbà lẹ́yìn ìgbà tó ti di wípé ó ti lọ ní ìbámu pẹ̀lú ti Tinubu, tẹ̀yìn sì fi àyè fún bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe gbégbá orókè gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdíje du ipò nínú ẹgbẹ́ òṣèlú APC. Àmọ́ Àǹbọ̀dé báyìí mi ò tí ì kéde ìgbésẹ̀ tó kù tó fẹ́ gbé fún ti ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú. Arákùnrin kan tó jẹ́ Abdullahi Adamu tó gbé ní ìpínlẹ̀ Adamawa ló ti jẹ́wọ́ wípé òun fi tipátipá bá akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ọmọ ọdún 5 láṣepọ̀ báyìí, èyí tó sì wà ní ọgbà ẹ̀wọ̀n Mubi. Òun náà ni arákùnrin ọ̀hún tó fi tipátipá bá ọmọdé láṣepọ̀ eléyìí tó pè ní pedophile. Òun náà ni ó ti di wípé ó gbà wípé òun mú akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele nursery 3 tóun sì fi bisikíìtì tán. Abdullahi tó jẹ́ ẹni ọdún 28 yìí náà ló wá láti apá àríwá Mubi, léyìí tó sì tan ọ̀dọ́mọdé náà wọ inú ilé àkọ́pàtì kan níbi tó ti fi tipátipá já ìbàlẹ̀ ọmọ yìí. Bákan náà ní ọjọ́ Ìṣẹ́gun la rí kọ́ wípé Abdullahi tó jẹ́ ọ̀kan lára àwọn amúlétì ọmọdébìnrin yìí náà lórí wípé ó tàn án nígbà tọmọ yìí ń bọ̀ wá sílé lẹ́yìn ìgbà tó kúrò ní iléèwé. Ó wá ní kí ọmọ yìí kó sin òun lọ ra bisikíìtì fún láti ilé ìtajà eléyìí tó wà nítòsí wọn, kó tó wá di wípé ó tàn wọ inú ilé àkọ́pàtì kan. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló wá di pé ó dé gbangba lẹ́yìn ìgbà tí wọ́n rí Abdullahi àtọmọ yìí tó ń bọ̀ láti inú ilé àkọ́pàtì, tẹ́yìí sì fún àwọn aráàlú lára wípé nǹkan kan ti rúgbó bọ̀. Wọ́n á mú ọmọ yìí lọ sí ilé ìwòsàn Mubi níbi tí wọ́n ti di wípé wọ́n fi tipátipá bá ọmọ yìí láṣepọ̀. Nígbà tó sì fi ojú ba ilé ẹjọ́ tí wọ́n sì gbé wá síwájú adájọ́ májísírèètì Hamidu Aminu tí ilé ẹjọ́ májísírèètì kejì tó wà ní Mubi náà ní arákùnrin ọ̀hún ló bẹ̀bẹ̀, tó sì ní òun mọ̀ pé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun yìí nípa bí òun ti bá Ọmọ ọdún 5 ní àṣepọ̀. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn olùgbé wípé kí wọ́n yé tàbùkù bá àwọn ọmọbìnrin tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ń lo ìjáàbù. Ìjáàbù yìí náà ló jẹ́ ìbòrí léyìí tí àwọn mùsùlùmí obìnrin ń lò láti fi bo orí wọn àti àwọn ẹ̀yà ara wọn tó kù. Báyìí ni wọ́n ní àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n sì jẹ́ akẹ́kọ̀ọ́ náà ló di wípé àwọn aláṣẹ iléèwé wọn tàbí àwọn àjọ kan ni wọ́n fojú kò tọ́wọ̀ lórí wípé wọ́n lo ìjáàbù. Ọ̀rọ̀ kan náà ló ṣẹlẹ̀ tó jẹ́ ti akẹ́kọ̀ọ́ kan tó di wípé wọ́n hùwà kò tọ́ sí nínú ilé ẹ̀kọ́ rẹ̀ tó wà ní Ládòkè Akíntọ́lá, eléyìí tó jẹ́ ti LAUTECH nílùú Ògbómọ̀ṣọ́. Mákindé náà ló ti wá fi ìròyìn eléyìí tó lè dán ránṣẹ́ sí gbogbo àwọn olórí àwọn àjọ tìjọba tàbí àwọn ilé ẹ̀kọ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ṣèkìlọ̀ fún ẹ pé kí wọ́n má ṣe hùwà bàjẹ́ sí ẹnikẹ́ni tó bá wọ hijab. Mákindé náà ló sọ̀rọ̀ ìkìlọ̀ yìí nígbà tó sọ̀rọ̀ lórí àwọn ojúṣe láti fi ṣe àyájọ́ ọdún lílo hijab tọdún 2022. Gómìnà wọn nígbà tó wá ń kí gbogbo àwọn mùsùlùmí obìnrin tó kí wọn pàápàá fún 2022 eléyìí tí wọ́n ṣe náà ló wá rọ̀ wọ́n tó jẹ́ ọ̀fọ̀dá lójú pé ẹnikẹ́ni kò ní tàpá sí ẹ̀tọ́ wọn lẹ́ka ti ẹ̀sìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mákindé inú ọ̀rọ̀ tó sọ látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ tó jẹ́ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ìyẹn Imam Abdulrasheed Abdulaziz náà ló sọ ìpè ìṣèjọba òun kò ní tako ẹ̀sìn kankan, tí ó sì fi àyè gbà kí oníkálukú kó máa lo ìjáàbù wọn. Bákan náà ló ní ìjáàbù yìí lẹ́yìn tí wọ́n lo ìkànṣe pé ó tún ń bu ẹwà kún wọn, ṣùgbọ́n ó tún fi ìwà tó dáa àti àṣà ìwọṣọ eléyìí tó dáa ó tún fi hàn láwùjọ, tó sì ní wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tún wo ìwà kò tọ́ sí àwọn ọmọbìnrin tí wọ́n bá ń lo ìbòrí eléyìí tá à ń pè ní hijab. Alága tẹ́lẹ̀ rí fún ti ìgbìmọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ àbádòfin nílé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú, Abdulmumin Jibrin, òun náà ló ti dárúkọ tó sì ti pe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ààrẹ tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní Tinubu ló ti mọ̀ gbangba wípé ó ti di dandan kí ó gba ìkódà ṣàkóso lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari, lẹ́yìn tó sì fi kún wípé ẹgbẹ́ òṣèlú APC àti ẹni tó jẹ́ aṣáájú rẹ̀ yìí náà ló dáńtọ́, tó sì tún jẹ́ ọmọ oyè tó kàtó fún ti ẹgbẹ́ òṣèlú náà lọ́dún 2023. Jibrin ló ní bó ti di wípé aláṣẹ Muhammadu Buhari náà di pé àwọn náà ni wọ́n gbégbó orókè fún tètò ìdìbò ààrẹ lọ́dún 2015, bẹ́ẹ̀ náà ni Tinubu yóò ṣe ní gbogbo àwọn alátakò léyìí tí wọ́n ní wípé àwọn ni wọ́n rò pé àwọn làwọn ò gbégbá orókè nínú ètò ìdìbò ọ̀hún. Gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún tó tún jẹ́ aṣòfin lọ́sẹ̀ tó kọjá, òun náà ló ti fi èròǹgbà rẹ̀ hàn ní àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje du ipò ààrẹ lọ́dún 2023, tí Tinubu náà sì ti kéde èròǹgbà tiẹ̀ náà lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú aláṣẹ Buhari ní ilé ìgbé ìjọba tó wà ní ìlú Àbújá. Ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló ti wọ́gi lé ìwé ẹ̀sùn kan tó ń kojú ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ìdájọ́ léyìí tí wọ́n wọ́gi lé fífikún ipò àwọn olóyè nílùú Ìbàdàn gẹ́gẹ́ bí ọba lábẹ́ àkóso aṣòfin tó kọjá, ìyẹn Abíọ́lá Ajímọ̀bí, léyìí tó léwájú ìṣèjọba ní ìpínlẹ̀ ọ̀hún. Ìdájọ́ náà ló ti fi àfihàn gbangba báyìí nípa bí wọ́n ti yan Lékan Balógun bí Olúbàdàn tìbàdàn. Ọ̀rọ̀ tó dá ọ̀wọ́wù sílẹ̀ yìí òun náà ló ti yí ìyànsípò rẹ̀ àti bí wọ́n ti fẹ́ fi jà àti bí wọ́n ti fẹ́ buwọ́ lù ú àti kíkéde rẹ̀ gẹ́gẹ́ bí ọba Lékan Balógun léyìí tó di wípé òun náà ló kàn báyìí láti jẹ́ Olúbàdàn tuntun. Lójúnà àti di wípé kí wọ́n yan Lékan gẹ́gẹ́ bí Olúbàdàn, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti ní kí àwọn afọbajẹ kí wọ́n sì jáwọ́ lórí ìgbẹ́jọ́ ọ̀hún náà. Àwọn olóyè àgbà eléyìí tí wọ́n fi kún ipò wọn tí wọ́n sì jọba náà ni wọ́n wà ní ilé ẹjọ́ láti lọ kojú ìdájọ́ eléyìí tó di wípé ó yàn wọ́n sọ́tọ̀ tó sì fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọba. Ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, adájọ́ Mùtàbí Bọ́lá ló sọ̀rọ̀ yìí lákòókò ìjókòó ilé kan nílé-ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ti ní wípé kí oníkálukú wọn kí wọ́n yọwọ́ nínú ìgbẹ́jọ́ ọ̀hún léyìí tó ń kojú ìgbẹ́jọ́ tí wọ́n fi hàn nípa bí wọ́n ṣe gbé wọn ga láti olóyè àgbà títí di ẹni tó jẹ́ ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi orílẹ̀-èdè Nàìjíríà ẹkùn àríwá ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n kọ̀ tí wọ́n sì ní àwọn ò buwọ́lu gómìnà Yahaya Bello gẹ́gẹ́ bí ẹni tí yóò díje du ipò ààrẹ lọ́dún 2023, léyìí tí wọ́n sì ní àhesọ ọ̀rọ̀ lásán tí ò lóòótọ́ ni. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ọ̀hún ni wọ́n ní àjọ ọ̀hún ò tí ì buwọ́lu ẹnikẹ́ni láti apá àríwá tàbí nílùú Àbújá láti lè díje dupò. Nínú ọ̀rọ̀ tí wọ́n ìjọsọ lẹ́yìn ìpàdé lẹ́yìn tí wọ́n fi àtẹ̀jáde síta tó di wípé alukoro wọn buwọ́lù, ìyẹn Chaplain Jekonia Gilbert, òun náà ni wọ́n ti ní wípé àjọ ọ̀hún náà ló jẹ́ ti eléyìí tó jẹ́ ti èròǹgbà wọn tó ṣọ̀tọ̀ọ̀tọ̀, léyìí tí wọ́n sì ní Kò jẹ́ ohun tó lérè fún àjọ CAN láti lè gba gómìnà tó sì wà lóróyè léyìí tí kò tẹ̀ kí í ṣe àgbé àsíá ẹgbẹ́ òṣèlú kankan sókè gẹ́gẹ́ bí ẹni tí yóò díje du ipò lọ́dún 2023, tí wọ́n sì ní àwọn gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí i pé wọ́n borí gbogbo ìṣòro tó wà nílẹ̀, pàápàá láwọn ìpànìyàn tí ń lọ káàkiri àti ìfipábánilò léyìí tí wọ́n sì ní orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ kí wọ́n sì dúró láti lè wọ́ ìwà ìbàjẹ́ kúrò báyìí. Ṣùgbọ́n tí wọ́n ní wípé àjọ ọ̀hún kò tí ì buwọ́ lu ẹnikẹ́ni láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Ilé ìjọsìn Holy Trinity tó wà ní ojúlé kejì Ọba Adéyẹmí Oyèkán Avenue ní Ìkòyí, òun náà ni àwọn jàǹdùkú ya bò. Ẹni tó jẹ́ pító tó ń jẹ́ olórí ìjọ ọ̀hún, John Delano, àti òṣìṣẹ́ ìjọ náà tó fi mọ́ àwọn aṣọ́gbà méjì náà ní orí kó yọ báyìí lákòókò ìgbà tí àwọn jàǹdùkú náà ya bo inú àyíká ilé ìjọsìn ọ̀hún. Àwọn jàǹdùkú ọ̀hún tí wọ́n tó 30 ni wọ́n ya bo ilé ìjọsìn náà pẹ̀lú ọkọ̀ ńlá tá mọ̀ sí búdòzà ní kété tí wọ́n parí àdúrà òwúrọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yọ gbogbo àwọn fẹ́ǹsì eléyìí tó jẹ́ tiwájú ilé ìjọsìn náà àti gbogbo àwọn géètì eléyìí tí wọ́n lò, tí wọ́n sì fi tipátipá yọ. Bó ti di wípé àwọn igi ńláńlá mẹ́ta tó wà ńbẹ̀ náà ni wọ́n wú láì sẹ́nikẹ́ni tó fún wọn ní àṣẹ. Lákòókò ìgbà tí wọ́n bá wọn ohun ìní yìí jẹ́, Pásítọ̀ John Delano David àtàwọn aṣọ́gbà méjì tí wọ́n wà ńbẹ̀ náà ni wọ́n kọlù, tí wọ́n sì fọ́ wọn létí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kódà wọ́n hùwà ìbàjẹ́ sí wọn àti ìwà kò tọ́ nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tí wọ́n lọ gba àwọn kan láti máa ṣọ́ gbogbo bẹ̀, léyìí tó di wípé orí náà ló kó àwọn yọ. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tó wà ńbẹ̀, John Delano, ṣe sọ, ó ní ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́rú, lẹ́yìn ìgbà tí àwọn àti David Naji tó jẹ́ ọ̀kan lára àwọn adarí ìjọ ọ̀hún gbìyànjú láti parí ìsìn tí wọ́n ṣe láti aago 6 òwúrọ̀ títí di aago 7 náà ni àwọn ń gbọ́ tí àwọn nǹkan kan dún. Lẹ́yìn ìgbà tí wọ́n bọ̀tọ̀ láti lọ wò ó ni wọ́n wá rí wípé ọkọ̀ búdòzà ńlá kan òun náà ló wọlé láti ẹnu géètì, tí àwọn ọkùnrin tí wọ́n tó 30 sì sáré wọlé. Ọkùnrin kan tó wà níwájú náà ló bẹ̀rẹ̀ sí ní pàṣẹ pé kí gbogbo èèyàn ó bọ̀ta lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé àwọn èèyàn ò gbọ́ yìí. Àmọ́ ló di wípé àwọn ò bẹ̀rẹ̀ sí ní ní nǹkan táwọn fẹ́ ṣe ju pé kí àwọn gbọ́n tí wọ́n sọ lọ, làwọn sì bẹ̀rẹ̀ sí ní mórí lè ta. Àmọ́ nígbà yìí náà lòun wá rántí wípé ọkọ̀ òun wà nínú ilé ìjọsìn, bẹ́ẹ̀ lòun sáré lọ láti lọ mú kọ́kọ́rọ́ ọkọ̀ yìí kó òun tó dẹ̀ wá gbé lọ síbi tí ó sì dá tó. Nígbà tí wọ́n fi dé náà ni wọ́n rí wípé wọ́n ti ń wo ìwà bàjẹ́ sí àwọn tí wọ́n jẹ́ àwọn aṣọ́gbà wọn, léyìí tóun sì bẹ̀rẹ̀ sí ní ya àwòrán wọn kóun bá a lè mọ̀. Àmọ́ nígbà tó yá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wo ìwà ìbàjẹ́ sí òun náà. Lẹ́yìn eléyìí náà ló di wípé wọ́n fẹ́ wó àwọn ilé ìjọsìn yìí. Àmọ́ nígbà tó yá ni wọ́n wá rí wípé wọ́n mọ̀ bí wọ́n ti gbé ọ̀rọ̀ yìí gbà, tí wọ́n sì ké sí ìjọba wípé kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ yìí. Ní ilẹ̀ òkèèrè, àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ náà ló ti rọ̀ ló sì ti fi igi gún orílẹ̀-èdè Burkina Faso láti má ṣe ṣe ojúṣe wọn kankan ní ìdáhùn sí ìdìtẹ̀gbàjọba tàwọn ọmọ ológun tó wáyé lọ́sẹ̀ tó kọjá títí dìgbà tí wọ́n ó tún fi pa àṣẹ míì. Burkina Faso yìí náà ló ti di wípé wọ́n ti dá dúró kúrò lọ́wọ́ àjọ tó jẹmọ́ ti ECOWAS láti má ti lè ṣe nǹkan kan báyìí lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tó wáyé ní ọjọ́ 24 oṣù kínní, lẹ́yìn ìgbà tí wọ́n lé ààrẹ wọn tó jẹ́ Roch Kabore kúrò. Ẹnìkan tí wọ́n láti àjọ ECOWAS òun náà ló ṣe pàdé pẹ̀lú Kabore tó dẹ̀ rí nínú ipò tó dáa, léyìí tó sì ti wá ní wípé ààrẹ tẹ́lẹ̀ rí tí wọ́n lé náà lára rẹ̀ sì yá, léyìí tí wọ́n sì fún láǹfààní láti lọ rí dókítà rẹ̀ àti ṣe àbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí ẹ̀. Àmọ́ ní báyìí náà ni wọ́n ti rí wípé wọn ò tí ì láǹfààní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Burkina Faso láti gbé ohunkóhun ṣe, pàápàá ní darapọ̀ mọ́ àjọ ECOWAS títí dìgbà tí òfin yóò sì padà tó fi fún wọn ní àṣẹ láti lè tẹ̀síwájú. Lábala ìròyìn eré ìdárayá, ẹnìkan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ farahàn lórí amóhùnmáwòrán tó dẹ̀ tún jẹ́ olólùfẹ́ ikọ̀ Arsenal, ìyẹn Piers Morgan, òun náà ló ti sọ̀rọ̀ gbọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ Mikel Arteta fún wípé ó hu ìwà kò tọ́ sí Emerick Aubameyang. Morgan yìí náà ló tún di wípé ó kí àwọn Gabon yìí lẹ́yìn tí wọ́n kúrò ní pápá Emirates lọ sí Barcelona kún wọn kórè ní alẹ́ àná. Arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 32, òun náà ló di wípé ó ti ń bá ikọ̀ Arsenal gbà lẹ́yìn ìgbà tó ti tó bí ìgbà 92. Àmọ́ ní ọdún tó kọjá ní Aubameyang yìí ló di wípé wọ́n lè kúrò gẹ́gẹ́ ní ikọ̀ òun gẹ́gẹ́ bí adarí wọn, èyí tó sì wáyé látọwọ́ adarí wọn, látọwọ́ Mikel Arteta. Barcelona náà ló wá gbà wípé kí wọ́n tún mú atamátàsé mi lórí ọ̀rọ̀ ẹ̀yáwó títí dìgbà tí wọ́n tún fi ní àsọyépọ̀ ọ̀rọ̀ pẹ̀lú àwọn ikọ̀ tí ọ̀rọ̀ kàn náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé lórí ètò ìdìbò ọdún 2023, Ambode ti rọ àwọn ọ̀dọ́ pé kí wọ́n lọ gba káàdì alálòpẹ́ wọn.
Bákan náà làwọn wá sétí ìgbọ́ yín pé arákùnrin kan ló ti wà ní àtìmọ́lé léyìí tó sì jẹ́ ẹni ọdún 28 fún ipò fi tipátipá bá ọmọ ọdún 5 tó wà ní ìpele nursery 3 ní àṣepọ̀. Gómìnà Mákindé ti ṣe ìkìlọ̀ fún àwọn iléèwé àtàwọn lájọ̀lájọ̀ wípé kí wọ́n ó dẹ́kun láti máa hùwà kò tọ́ sí àwọn ọmọbìnrin tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n lo ìwérí ti hijab. Bákan náà ni Abdulmumin Jibrin ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò 2023 nípa ìdí tí Tinubu ò ṣe gba ìpínlẹ̀ àṣàkóso lọ́wọ́ aláṣẹ Buhari gẹ́gẹ́ bí ààrẹ. Ní ilẹ̀ òkèèrè, àjẹkọ̀dúnmọ̀ fún yín pé àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ló ti fi gígùn orílẹ̀-èdè Burkina Faso lẹ́yìn ìdìtẹ̀gbàjọba àwọn ọmọ ológun. Lábala ìròyìn eré ìdárayá, Morgan náà ló sọ̀rọ̀ pa Mikel Arteta fún wípé ó wà kò tọ́ ní ìta gbangba sí Aubameyang. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ni wà lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tàgbé ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ò tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Àdìọlá. Ẹ kúrọ̀lẹ́.